Upon the mix.
Ọmọ ìyá ẹni o, ṣóhun lálábàárò ẹni. Ọmọ ìyá ẹni o, ṣóhun lálágbọ̀rọ̀ dùn ẹni. Ikú máa pa ọmọ ìyá mi o. Ìfàlọ́lá kan ní. Ìfàlọ́lá 1805 wọ ni mò ń ké sí. Òní ní sọjọ́ bí rẹ̀, òní lọ́jọ́ tí wọ́n bí ọ sáyé. Ọlọ́dún ní mọ́dún rẹ̀ bọ́dún bá dé. Ìfàlọ́lá kàn ní o. Ìwọ́n ti mọ́dún rẹ̀ lọ́dún èyí. Ó màmá ní fọdún èyí dágbére fáyé kókókó lárọ́ tá lè. Àṣọdúnmọ́dún ní ṣáwà àṣọdúnmọ́dún o. Àṣòròmòrò ní ṣáwà àṣòròmòrò o. Wàá pẹ́ bí pẹ́pẹ́ tí ń pẹ́ nílé ayé. Ìwọ ò màmá ní fọdún èyí dágbére fáyé. Ìfọlọ́lá o, ìwọ ló láyé dùn kí n wá jẹ́. Ó yá gbéra nílẹ̀ járe lé àwọn bàbá wa o. Ìtòkò níwá o. Ìlú mòdéńdéra àwọn àmbèrè àjèjì. Àwa lọmọ ọjà límọ̀gbọ́n ara àṣàmọ̀ ọmọ èkó pọ́nrọ́rọ́. À ń torí àjàjọ̀já níta níjà lẹ́yìn kúlé òun o. Ìwọ̀yà tún ní wá nílé àwọn bàbá wa. Àwa lọmọ ṣíṣòwò o. Ọmọ lórí òmùná níyàwọ̀yà ní mo tún mẹgbẹ́lùsì níbi owó gbèsò. Ìwọ̀yà tí ò jẹ́ gbìn àjẹ́ sun ṣú. Ìwọ̀yà tí ò jẹ́ gbìn àjẹ́ sun ọkà. Ọlá nílé kan o. Bẹ́tí rẹ̀ bá ń já kó máma mi kan o. Ìfàbùkọ́lá ní pẹ̀rí rẹ̀. Mo lọ́dún yìí tó ṣe ọdún owó ni o. Ìfàbùkọ́lá ni mò ń jẹ́ o.